Lẹ̀ dáńsákà lọ. Tí ó ní bólúwa.
Àdìwúdù údù wà lọ́wọ́ mọ́sá udúrú. Ọmọlúàbí lọmọlúàbí ó máa jẹ́, kódà bí wọ́n fi náà tẹ̀. Ọmọlúàbí lọmọlúàbí ó máa jẹ́. Ìjẹ́ nìyẹn lè gbẹ̀yàn láwọn táìmù mi. Ọmọ ìyá mi, ntí òun majority wọná ní zamani táwa yìí, ọ̀rọ̀ fóònù yìí ṣé ntí ó gbé majority wọná báyìí? Àṣírí ò sí mọ́ lọ́dọ̀ ọkọ àtìyàwó, àṣírí ò sí mọ́ lọ́dọ̀ ọmọ àti bàbá, àṣírí ò sí mọ́ lọ́dọ̀ ọkọ àtìyàwó ẹ̀, lọ́dọ̀ ọmọ sí àtọ̀gá ẹ̀. Àṣírí ò tó nǹkan mọ́. Ọba tó dá wa tó ní ká láṣìírí, ènìyàn ènìyàn nìkan láàbùn lẹ́bùn ẹ lọ́ọ́ láṣìírí. Àwọn ẹranko láṣìírí láàrin ara wọn, ènìyàn nìkan la fún. Ṣé fóònù yìí kí ó lé majority wọ̀ náà báyìí? Gbogbo ká máa record voice ara ẹni, olórí ibú èèyàn ní record voice èèyàn. Àyàfi tó bá jẹ́ for two reasons. Àkọ́kọ́ reason, tó bá jẹ́ for security purpose, ọ̀ràn ni wọ́n ń gbé bọ̀ yìí, àìmọ̀ ó lè dọ̀ràn kí n lè present case mi pé mi ò sí mbẹ́ o, ó possible bẹ́ẹ̀. Àwọn tí ń ṣiṣẹ́ security bíi ọlọ́pàá, wọ́n lè record voice láti mọ òdodo. Ìdí kejì ni láti lè falsify irọ́ tẹ́nìkan bá pa, kán lè tú di irọ́ ìpínlẹ̀ ọlọ́pàá. Tó bá délé ẹjọ́, tó bá yẹ kúrò lórí àníyàn dáadáa, kò sí ní tó sọ pé kó máa record voice àwọn èèyàn tó kì í bá ṣe ẹni tọ́lọ́hún bínú sí, tó kì í ṣe màlíhùn, ẹni Ọlọ́run láàánà ní record voice àwọn èèyàn. Akéwùgbà Gold, ọmọ Akéwùgbà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Akéwùgbà Gold kọjá. Àìmọye èèyàn tí wọ́n pè mí títí, ẹ release voice ọwọ́ yín. Mo ní mi ní ṣe bẹ́ẹ̀. Bágbà ọba lè ṣe bí àgbà, ó yẹ kémi ó ronú ọjọ́ kan, mi ní release voice. Bí voice yẹn ṣe le tó, tí mo mọ̀ pé tí voice yẹn bá jáde yọ ba nǹkan jẹ́. Gbogbo ẹni tí ń pariwo tí wọ́n ń ṣiṣẹ́ owó gbà náà, wàláhì, lójú ẹsẹ̀ everybody ò bá padà. Àmọ́ tí n bá release voice lẹ́nu, kí ni mo mọ̀ tí ó tún ṣẹlẹ̀ lọ́la? Ẹni tó bá èmi sọ̀rọ̀, mo keep voice tiẹ̀. Èyí tèmi bóun sọ, òun edit ẹ̀, ó release ẹ̀. Bóun bá ń wúwa kóun orí Ọlọ́run fín bó ṣe wù òun, èmi ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Nítorí èmi kọ́, nítorí ọ̀la ni, torí kò sí ní ta ṣe tí ò ní padà dìtàn. Gbogbo ẹ̀ ni ó padà dìtàn. Àwọn tó súnmọ́ mi jù nú ẹ̀dá, wọ́n béèrè voice yẹn, mi ò release ẹ̀ fẹ́ anybody. Mélòó mélòó wà lẹ́ni tó jẹ́ pé kò tí ì dọ̀ràn, kò tí ì di wàhálà, kó a jẹ́ pé voice message láwọn wá release sínú ayé. Nínú tí a fi ń gbà àwọn èèyàn jù láyé òde òní, fọ́tò ìhòòhò rẹ̀ ń bẹ lọ́wọ́ òun o, òní nakedness yẹn lọ́wọ́, tó bá sọ́ra iye mílíọ̀nù báyìí, voice yẹn bẹ, wọ́n á send voice míì sí ẹlòmíì tó sọ nípa ọ̀gá ẹ̀. Ta ni kì í sọ̀rọ̀ ẹlòmíì lẹ́yìn? Ta ni kì í sọ̀rọ̀ bú lẹ́yìn? Ta ni kì í sọ̀rọ̀ làlẹ́ lẹ́yìn sọmọ làkejì ẹ̀? Ọlọ́run ò tí ì dáhùn tọ̀. Bàbá ń bẹ ní kọ̀rọ̀, ọ̀tọ̀ lọ́rọ̀ kọ̀rọ̀, ọ̀tọ̀ lọ́rọ̀ gbangba. Àṣírí ni voice láàrin ara wa ló jẹ́ kíjọba Nàìjíríà náà fòfin tì pẹ́ni tó bá record voice ọmọnìkejì ẹ̀ láì gba permission, ẹ̀wọ̀n ọdún 5 ni o. Ẹ̀wọ̀n ọdún 5 ni wọ́n prepare sílẹ̀ fún. Ẹ wo Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ló jẹ́ ká ànábì oní àṣeyọrí tó pọ̀? Láti kékeré ẹ̀ náà ti mọ ní Al-Amin, ẹni tí kì í jàmbá èèyàn. Bọ́ ọ bá fi nǹkan pamọ́ sí lọ́wọ́, bó ṣe fi sí lọ́ba o, kò ní tú àṣírí ẹ̀. Níjọ́ tí wọ́n fẹ́ tún Kàábà kọ́, wọ́n ti wó Kàábà, wọ́n wá kọ́ ògiri tán, ó wá ku òkúta Hajar Aṣíwájú tán fẹ́ gbé sáàyè. Ẹni tó bá gbé òkúta yẹn sáàyè rẹ̀, wọ́n gbàgbọ́ pé òun lọ lórí ilẹ̀ Mọ́kà lásìkò yẹn. Ìran mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ ìran Kùráíṣì wá dúró, wọn wá gbà fúnra wọn pé èmi ni wọ́n gbé, ìwọ ni. Wọ́n gbà fúnra wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bára wọn, wọ́n bẹ̀rẹ̀ sí argue ní argument tó burú. Lẹ́nìkan ni wọ́n bá ní ẹ̀mọ́ tá a ṣe, ẹ̀já gbà pé ẹni tó bá kọ́kọ́ wọlé lẹ́yìn ọ̀rọ̀ tá à ń sọ yìí, tó bá ti jẹ́ ní tí gbogbo wa yọ́nú sí, ẹ jẹ́ kó gbé òkúta yẹn síbẹ̀ lórúkọ gbogbo wa. Gbogbo wọn bá àgbì kan tó ṣẹ́jú pẹ́, déédéé ìgbà náà, Ànábì wa Muhammad ló wá wọlé.
Sallallahu alayhi wa sallam.
Bí ànábì ṣe wọlé ní gbogbo wọn pariwo lóhùn rárá wípé "Radina bil amin, here come the most trustworthy someone." Inú wa dùn, ara wa yá sí i, ẹni ìfọkàntán tí kì í jàǹbá lọ wọlé.
Kò jàǹbá àṣírí, kò jàǹbá ọ̀rọ̀ ẹnu, kò jàǹbá owó, kò jàǹbá dúkìá, kódà kò jàǹbá obìnrin.
Sallallahu alayhi wa sallam.
Ẹni àmánà yìí, òun ló wọlé, òun yóò bá wa gbé òkúta yìí sáàyè ẹ̀. Ẹ wá wo ẹ̀kọ́ tá nàbí kọ́ gbogbo wa. Ó wá fẹ́ gbé òkúta Hajarul Aswad sáàyè rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí a wí. Ó wá bọ́ aṣọ àlùbáríkà rẹ̀, ó bọ́ sílẹ̀, ó gbé òkúta Hajarul Aswad, ó gbé sí láàrin. Ó wá sọ fáwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin, ó ní ẹ mú aṣọ yìí, ẹ fà létí etí, ẹ gbé sókè, àjọ gbé sáàyè ẹ̀ ni. Wọ́n wá gbé sókè. Nígbà tó wá dédé díẹ̀ nú ẹ̀, ànábì wá mú ọwọ́ àlùbáríkà rẹ̀, ó fi gbé sáàyè ẹ̀. Nínú níjà bá tán, nínú kálukú bá dùn. Séyàwó ilé tiẹ̀ tó trust ẹ̀ sá? Sọmọ ẹ̀ trust ẹ̀? Sọkọ ẹ̀ trust ẹ̀? Ta ló ń bá ṣiṣẹ́ tó trust ẹ̀? Ta ló ń jọ́ka fún tó trust ẹ̀? Ànábì ní inna sarra rajul inda Allahi yawm al-qiyamah, inna sarra rajul inda Allahi manzilata yawm al-qiyamah, ar-rajulu yafdi ila imra'atihi thumma tufdi ilayhi thumma yansir sarraha, thumma yansir sirraha, sallallahu alayhi wa sallam. Ànábì lẹ́ni tó burú jù níwájú Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndé àlìkìyàmà, lọ́kọ àtìyàwó tí ẹjọ́ bára wọn lò pọ̀, bí tọkọ àtìyàwó, àṣírí nìbálòpọ̀ ọkọ àtìyàwó. Àìmọye nǹkan tí ń bẹ ń bẹ. Bí tẹ́ ẹ bá parí ìjà ọkọ àtìyàwó títí, àwọn aspect kan bẹ tán méjèèjì ò ní sọ jáde pé n ti ń dìjà pàpà tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹ́. Àmọ́ ọkùnrin tó bá yàwó ẹ̀ lò pọ̀ tán, tó wá dọ́dọ̀ yálé tí ń sọ pé abẹ́ lágbájá máa ń rùn ní. Ànábì nínú olórí ibú, major general olórí ibú ló ń tọ̀. Bàbá bá lò pọ̀ títí, ṣẹ̀kan sùn lọ́lọ́kọ̀ ọ̀hún ẹ̀yìn kélé yìí mọ̀ ẹ wèrè mọ nínú òkú ayé lẹ́nu rẹ̀. Ó dẹ̀ ló ń kírun, ó dẹ̀ ló ń gbàwẹ̀. Àṣírí lọ́rọ̀ ọkọ àtìyàwó. Ìyàwó tí ó bá lè bàṣírí ọkọ, ó tọ́kọ má lọ lé ọkọ tí ó bá fẹ́ sórí burúkú. Ọkọ tí ò lè bàṣírí ìyàwó ẹ̀, ó tọ́kọ má fẹ́ ìyàwó tí ó bá fẹ́ dẹni làánà wájú Ọlọ́run. Ibo lẹ̀ dáhùn ságbà lọ?
Tí ó ní bọ́ lọ́hùn, níbo lẹ̀dá ságbà lọ tí ó ní bọ́ lọ́hùn? Ṣéwájú lẹ̀dá ó gbà ní tí ó ní bọ́ lọ́hùn? Abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ó ní bá láhùn. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní gbàlúkọ sà kó ẹ̀fọ́ ara mi o. Níbo lẹ̀dá ságbà lọ tí ó ní bọ́ lọ́hùn?
Ní òru al-Isra wal-Mi'raj, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ dákun, ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún wa, àánú Ọlọ́run ò ní wọ̀nyí. Ẹ bá wa ṣí ààrẹ lógúnlógún, ẹ bá wa ṣí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bá a bá ti ń gba ládàá wá sí, ẹ̀yin náà ẹ mọ̀ gba ládàá pẹ́ pín ká àwọn èèyàn ṣàǹfààní ń bẹ̀. Àjọ pín ládàá yẹn ní 50-50 ni. Ẹ má jẹ́ bench warmer níbi iṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ni tí ó share, ẹ jẹ́ ni tí ó comment, ẹ jẹ́ ni tí ó like. Ẹ má rò pé àkínká comment àwọn kà ó. Ó kàn jẹ́ pé à ń jẹ́ kó divert wa tá a bá ń ṣe wá sí lọ́wọ́ ni. Kò sí téèyàn sọ táàrí, àmọ́ gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì, kì í ṣe gbogbo èsì ló fi lọ́rọ̀ òun la fi ṣe. Nítorí náà, kí ni mo bá débẹ̀ ni pé lóru al-Isra wal-Mi'raj, nígbà tí ànábì gòkè lọ sókè sí, Wọ́n wá mú ànábì dọ́gba àlìjánnà, orí gbogbo nǹkan mèremère.
Sallallahu alayhi wa sallam.
Jìbìrìlù wá ní ànábì ó wo ọgbà Jahannam, ó wò látọ̀kan, wo ti bẹ́ẹ̀. Ànábì olóríṣiríṣi àwọn èèyàn. Wọ́n wá rí àwọn obìnrin kan, irin gbígbóná ni wọ́n ti bọ̀ wọ́n ní ètè, ó yọ lókè wọn. Àwọn míì wọ́n yọ ahọ́n wọn jáde, wọ́n sì kiri bọ̀, wọ́n pariwo ró, ìnira yẹn pọ̀. Ànábì wá béèrè pé àwọn obìnrin wo làwọn eléyìí? Àwọn ọkùnrin kan náà ni wọ́n rán ẹnu wọn bíi sóbàtà tí wọ́n fi ní gbóná bọ̀ lẹ́nu yìí. Jìbìrìlù níbẹ̀ ni àwọn obìnrin tí wọ́n máa ń tú àṣírí ọkọ wọn láyé, àwọn obìnrin tó jẹ́ pé kò sí èébú tí wọn ò lè bọ́kọ, ìbànújẹ́ ayé ni wọ́n jẹ́ fọ́kọ, major general wèrè ni wọ́n jẹ́ fọ́kọ. Àwọn aràn tí wọ́n fi ń ba ayé ọkùnrin jẹ́, tí wọ́n fi ń tú àṣírí ẹ̀ ńlá tí ń gbóná bọ̀ yẹn. Àwọn ọkùnrin tó jẹ́ pẹ̀lú wọn ìdúró, àwọn láti ní bọ̀ lẹ́nu yẹn. Ọmọ ìyá mi sọ fún mi, tá lẹni tó orí tó jẹ́ ẹlẹ́nu màrímà sọ, tó jẹ́ ẹlẹ́nu apẹ̀rẹ̀, ẹlẹ́nu basket, wọn kì í fọ̀rọ̀ sí ọ lọ́wọ́. Ó mọ̀ yí pé ìgbà ìṣòro làámọ̀ rẹ ni. Ìnira ní jẹ́ kéèyàn ọ̀dọ́ ọmọlúwàbí mà, kì í ṣègbà tí yẹn ń jẹ dòdò àtẹ̀yìn.
Allah.
Ìgbà tára ní ẹ tó bá lè mú mọ́ra, ara yọ wá sọ pé yes, ọmọlúwàbí lélẹ́yìí. Àmọ́ gbogbo ọ̀rọ̀ àṣírí kó o máa sọ jáde, ìsọ̀yàn dẹni lánàá níwájú Ọlọ́ọ̀ni o. Gbogbo ọ̀rọ̀ àṣírí kẹdà ó máa tú jáde, kì í jẹ́ kẹdà ọ̀rọ̀ náà lọ ní.
Ẹ wá gbọ́, oríṣi èèyàn mẹ́rin ó lè bá olówó tàbá lágbára rìn kan ọmọ géèmì torí ẹ̀ bá pé. Oríṣi èèyàn mẹ́rin ní bolówó rìn. Àwọn torí wọn bá pé, wọn kó mẹ́ta nínú ẹni tí bolówó rìn. Àwọn tí wọ́n ya òpònú ayérádà, wọn kó ìdá kan. Tó o bá fẹ́ bolówó rìn, tó o fẹ́ bá lágbára rìn, kì í ṣe dandan ni kò ṣe fún ẹ. Ẹni ọlọ́wọ́ bá rán sí ẹ kò lè jẹ́ ẹ.
Allah.
Bó bá jẹ, yóò tún gbà padà. Àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí yàn ní ṣe yàn lórí. Oríṣi èèyàn mẹ́rin ni wọ́n bá alágbára rìn láyé. Kì í ṣe gbogbo olówó ló fi fẹ́ kẹ́lòmí ọ̀la lára òun, kì í ṣe gbogbo ọlọ́lá ló fi fẹ́ kẹ́lòmí òṣòríire. Méjèèjì, bilateral agreement wà. Méjèèjì ó yóò balance tó bá jẹ́ wípé méjèèjì ló bá touch. Alákọ̀ọ́kọ́, àwọn olówó kan bẹ láyé, ládàá lásì wọ́n fẹ́ ní tí ó ga. Ara wọn lẹ̀dá ó ti ga. Àwọn kan bẹ láyé bẹ́ẹ̀, wọ́n mọ wọ́nà gbogbo ẹni tí ń tẹ̀lé wọn, bẹ́lẹ̀ yóò sì ga, bẹ́lẹ̀ yóò sì ga. Àmọ́ kò sí bí wọ́n ṣe lè fẹ́ràn bẹ́lẹ̀ yóò sì ga tó, wọ́n lè ṣe gbogbo ẹ̀ tán. Ọlọ́run tó dáyé àtọ̀run gan kì í rọ̀jò kó kárí gbogbo ayé lẹ́ẹ̀kan náà. Bọ́bá jẹ́ bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní dá desert, ibi tó mi ò kí ń dé. Kí ló dé tọ́lọ̀ ń dábẹ̀ tó jó kí ń rọ̀ bẹ̀? Wáì tí ò ṣe kójú ọ̀kárí gbogbo ayé? Ó túmọ̀ sí pé gbogbo èèyàn kọ́. Jésù tó jó níṣẹ́ ìyanu gan, àwọn kan dọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan tó dẹ̀ sọ fún pé a kò rán mi sí ẹ, a kò rán mi bí kò ṣe sí àgùntàn Ísírẹ́lì tó sọnù. Ìtumọ̀ ẹ̀ ní pé Ọlọ́run rán mi sí ọ, wà lọ lọ bòmí. Kì í ṣe gbogbo èèyàn. Àwọn kan bẹ ládà ni wọ́n jẹ́ láyé nú olówó.
Allah.
Àwọn tí wọ́n tìyàn sókè wọ́n bẹ nú olówó. Tó o bá jẹ́ nítorí ẹ̀ pé tètè máa wọ́n náà máa tòwé ara ẹni. Ọlọ́run kì í máa sọ Ọlọ́run ẹ̀jẹ̀ máa wòran. Àwọn fáírọ́ọ̀sì kan bẹ nínú ọ̀rọ̀ ẹ̀sìn tó ti sọ ọ̀pọ̀ èèyàn tó lórí burúkú. Ara ẹ̀ ní pé tó bá jẹ́ tèmi yóò kúkú wá bá mi láì struggle, láì gbìyànjú. Ọlọ́run ẹsẹ̀ wúre bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà ọba struggle, tó ọba jòkó ní ọwọ́ àbọ̀ tọ́lọ́run bá kọ́ wọn. Àmọ́ ò ṣe wàhálà, ò ṣe nǹkan kan, oníwèé ń kàwé ọ̀kà, ò ní sàtífíkẹ́ẹ̀tì, ò ní nǹkan kan, ọ̀wá ní bọ́lá ń bá kọ́ páàdì pírẹsidẹ́ǹtì Nàìjíríà ájì. Àwọn tó ní sàtífíkẹ́ẹ̀tì lọ́wọ́ gan ṣe ń fa mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń ya mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń pera wọn pé irọ́ ló papọ̀ lọ sùkú ẹ̀yọ̀ kan. Àkọ́kọ́ làwọn tí Ọlọ́run bá ṣe ní ládàá. Àwọn kan bẹ nínú ayé, ọmọ ìyá mi, èèyàn kì í gun igi ọ̀pẹ lágùndànù. Bọ́ọ̀ bá rí ẹyìn ká lórí ẹ̀, wàá torí ẹ̀ rí ẹyìn míì lórí igi míì ìyá mi. Ọba àwọn kan rìn láyé, connection ló gé lára wọn torí ẹ̀ bá pé. Tó o bá jẹ́ ni torí ẹ̀ pé, àwọn ẹ̀dá kan bẹ tó pé lára wọn ló ti gé connection. Kò lówó tí ó fún ẹ, kò ní fún ọ ní nǹkan kan, kò ní mú ọ jáde ju kọ̀rọ̀ yàrá ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí wọ́n ló package ara ẹ̀ pé bóòlù mo sì lè rí connection lára ilé àwọn ni kì í náwó. Àwọn ò lè rí bàbá ńlá connection tó ju yàrá ya owó lọ tí wọ́n bá mọ̀ kọ́ láníyàn dáadáa. Ara rẹ̀ náà ló ti ga, kò jíjá. Ó tòwé ara ẹ̀ pẹ̀lú àwọn tó bá mọ̀ pé wọ́n lè já láàánú lára ẹ̀. Kódà òun gan ló tún máa rán pé ẹ bá ń dúpẹ́ fún lágbájá o, wọ́n ṣe dáadáa báyìí fún mi o, wọ́n ṣe dáadáa báyìí fún mi o. Òun gan ló tún máa rán. Àwọn kan bẹ ní olówó ayé, bọ́ ọba la ìka ẹ̀ kò ní sẹ̀jẹ̀.
Allah.
Ìyẹn ò túmọ̀ sí pé kó o má bàa rìn láyé. Ìwọ ló ó pàkéjì ara ẹ̀ ni. Àwọn kan bẹ tó jẹ́ pé òórùn ọbẹ̀ wọn ló fi máa jẹ̀bà. Òun gangan ọlọ́bẹ̀ tí ó fún ọ, àmọ́ òórùn ẹ̀bà, òórùn ọbẹ̀ rẹ̀ ó fi jẹ̀bà. Ọwọ́ kò ń súnmọ́ lásán, ó tó lé ọ̀tá sẹ́yìn tí wọ́n ní ẹ́ ẹ̀ mọ́ ni tó ń súnmọ́ ni. A ọ̀gá ọlọ́pàá Nàìjíríà ọ̀rẹ́ ẹ̀ mọ̀ ni, ọ̀gá gbogbo sójà Nàìjíríà àwọn náà jọ ń jẹun ni. Ọwọ́ kò ń bá rìn yẹn, ẹni tó bá fẹ́ fàbùkù kẹ́ á sún sẹ́yìn, á sá lọ yányán. Ìwọ náà ti gé nínú, kò di dandan kó gé ní gbogbo ayé àtọ̀run lára ẹnìkan. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn kan bẹ̀ láyé nínú olówó ayé, nínú ọlọ́lá ayé, tó jẹ́ pé tó gé ní lára tiwọn lẹ́sìn lásán, ẹ̀kọ́ bó ṣe tó ayé tiẹ̀ náà tí wọn náà fi dókè lókè lára ẹ̀.
Allah.
Kì í ṣe gbogbo ẹni ó súnmọ́ lówó lọ́jọ́ pé owó ní òkè ni o. Tó o bá ń súnmọ́ lówó, tó ń súnmọ́ lágbára, tó o bìlí pé owó nìkan ló gbọ́dọ̀ fún ọ, ipò nìkan ló gbọ́dọ̀ fún ọ, rárá. Àwọn nǹkan kan bẹ tó sápamọ́ tó pàtàkì ju owó àtìkù lọ. Lára ìlélẹ̀ ìtàwí yẹn, ẹ̀kọ́ béèyàn ṣe ṣayé, ìwọ náà lè bára ẹ nípò agbára lọ́la. Nítorí o ti kọ́ lẹ́yìn ni ó padà wúlò fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹrin, àwọn tí a ń bọ́ lówó rìn làwọn tí a ń súnmọ́ alágbára, tí a ń súnmọ́ lówó nítorí pé wọ́n fẹ́ bá yé ẹ̀jẹ̀. Níjọba ti súnmọ́ ni ó ti mọ plan bí ó ṣe ti ṣubú. Ìyẹn ni Ọlọ́run bá kádàrá pé yóò ṣubú. Bọ́lọ́run bá kádàrá pé yóò ṣubú, wọn bá ní ìwọ̀nba lè yàn ṣe nìyẹn tàn mọ́ ọmọ lọ́dọ̀ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Àsìbíbìrin lìmí náà fa madulu ilá fìtọ̀
Àsìbí bìlímì nàfà.
Kì í ṣe dandan ni kí n kéwú ju sánmà lọ, kì í ṣe dandan ni kí n kéwú jọmọ lárúbáwá lọ.
Àsìbí bìlímì nàfà.
Ìwọ̀nba tọ́lọ̀ ń bá bọ̀ ẹ́ tó bá ti lálùbáríkà tó bá máa má lè.
Mẹ́tòlù ìlà fi tọ́mà.
Kì í ṣe dandan ni kó tara olówó lówó.
Mẹ́rọ̀ kaba lọ àrọ̀jà.
Kò sí tí ó yẹ̀yẹ́ rẹ ju kọ́ ọmọ rẹ kan pé òní ọba mi ra bàtà, òní ọba mi ra gèlè, òní ọba mi ra fìlà. Kì í sọ yẹ̀yẹ́ ni yẹ̀yẹ́ ni.
Mẹ́tòlù ìlà fi tọ́mà. Mẹ́rọ̀ kaba lọ àrọ̀jà. Ìlà kàmá tọ̀ra wákà.
Bẹ́ẹ̀ yẹ bá ṣe fò ní ó ṣe bà.
Mẹ́rọ̀ kaba lọ àrọ̀jà. Mẹ́tọ̀ọ̀rọ̀ tọ̀ èrò àríkàfà. Ìlà kàmá tọ̀ra wákà.
Ọmọ ìyá mi, ẹni Ọlọ́run ò gbé ṣubú, bọ́ ọba tú gbogbo àṣírí ẹ̀ látòní dọ̀la, wàláhì ó rí pé sábàbí àgbéga ni ó tún jẹ́ fún.
Allah.
Ẹ mọ kíní kan dájú ní tí ń kó bá majority tálíkà lọ́dọ̀ olówó, o kì í divine relationship ẹ pẹ̀lẹ́ ni ọ̀fẹ́ bá rìn ní ẹ jọ sọ ni. Bàbá, ẹ má bínú, ṣé mo lè bá yín sọ̀rọ̀ ṣẹ́jú kan? Ẹ rí i pé mi náà ń jókòó bí bẹ́ẹ̀ ṣe wò mí yìí, mo kọ́ṣẹ́ kápẹ́ntà, mo kọ́ṣẹ́ driver, mo mọ nǹkan báyìí ṣe, mo kàn ní kémi náà máa tẹ̀lé yín ni o. Àìwá àmọ̀tọ́lọ́run bá ní kí nǹkan yẹn yọ, alihamudulilayi. Bọ́lọ̀ bá tẹ̀ ní ẹrí pò tẹ̀ lè fi mí sí, alihamudulilayi.
Allah.
Bọ́lọ̀ bá tẹ̀ nínú yóò dùn sí mi níjọ́ kan tẹ̀ kàn wọ́n pé ẹ sí ṣọ́ọ̀bù kí n máa lọ lò nínú ọlá yóò kéré nínú tọ́lọ̀ ṣe ìyẹn náà dá bàbá. Ó ti divine relationship ẹ, kì í ṣe pé kọkàn máa tẹ̀lé yàn kọ́kàn máa rí pé òun jí sẹ́nu ọ̀nà lé òun láàárọ̀, òun kọ̀ mọ́ ń tọ́ bá wà. Àwọn ẹ̀dá kan bẹ láyé, ẹni ó wí dákẹ́ gan wọn gbọ́n tí ń wí ká tó sọ pé ẹni tó dákẹ́ tó ní yóò rí o, tí ó máa sọ pé ṣe bó rí bá ń tẹ̀lé o, ṣe ìjọ lágrímẹ̀ntì ni èèyàn ní bilateral agreement. Ẹ wo ànábì wa Musa aleyhi salam.
Salatu wa salam.
Ọlọ́run fẹ́ràn Musa sẹ́, Ọlọ́run sọ fún Musa pé ibi abila Fir'aun innahu tagha.
Ìnáwó tọ́gọ̀.
Lọ bá Fìràwọ́n náà, mo rán ọ gẹ́gẹ́ bí sójà Ọlọ́run, lọ jíṣẹ́ Ọlọ́run fún Fìràwọ́n náà, torí pé ó ti kọjá yẹ. Bí Ọlọ́run ṣe ń sọ tiẹ̀ ni Musa náà ń sọ tóun náà ń fẹ́ pé Olúwa mi, kí nǹkan yóò lè rọrùn, èmi ò jẹ́ iṣẹ́ tí wọ́n rán mi, wọ́n ló ṣe nǹkan báyìí.
Wàkọ́lá rọ́bì ṣíráàlì sọ̀dírí.
Olúwa mi. Kọ́kọ́ bá mi fọ ọkàn mi mọ́.
Wáyé sírí àmúre.
Gbogbo ìrìn àjò yìí bò ní ọ̀sẹ̀ rọrùn ọ̀dọ́wọ́ rẹ o.
Wàhálù lè òkìdàtà mi lìsáàní.
Olúwa mi, ọmọ mi pé stamara ni mí, akálòlò ni mí kó o tó pè mí.
Yẹ́fù kẹ́wù.
Kó o ní sẹ́ bá mi tú kókó ahọ́n mi kí n lè máa sọ̀rọ̀ direct.
Yẹ́fù kàwú kàwúlì.
Bá mi sí ahọ́n mi káwọn èèyàn máa gbọ́ tí mo bá sọ lẹ́ẹ̀kan náà.
Wàjẹ́lì ni wazira mi àlè.
Haruna akí.
Haruna ayé.
Iṣẹ́ tó fẹ́ gbé fún mi yìí kò ṣeé dá sí Ọlọ́run. Fún mi ní ẹnìkan tí ó jẹ́ wàzíù, tí ó jẹ́ mínísítà mi, tí ó jẹ́ ọwọ́ ọ̀tún mi. Tó o bá Haruna Haruna ọmọ ìyá mi, mo trust àtijọ́ bọ̀ tipẹ́.
Òsìdúlì bí àṣírí.
Usdud bí azri dè mọ́ mi lẹ́yìn Ọlọ́run.
Wàṣírí kí o fi àmúre.
Jẹ́ kó ní jẹ́ kó jẹ́ pé ronú mi ni ó máa jẹ́ ronú tiẹ̀ náà.
Kéènù zábìyàkà kẹsíra.
Olúwa wa, tó o bá lè ṣe léyìí fún wa, méjèèjì lápadà tó.
Wọ́n nà sí kúrọ̀kà kẹsíra.
Àwọn asàlẹ̀ o, á ṣàṣeyọrí iṣẹ́ tó gbé fún wa o.
Ìnáka kún tàbí náà bá síra.
Olúwa mi, bá a ṣe ń lọ, ojú rẹ mẹ́jọ kúrò lára wa, òun wá o.
Kọ́lá kọ́dí ò tẹ́ta sọ̀lá kàyà Mùsà.
Kò tí ì sọdílẹ̀ tọ́ba mi fi stamp ẹ̀ bam, gbogbo tó wí endorse.
Allah.
Mi ò yọ kankan dànù níbẹ̀. Kí ni tí mo sọ débẹ̀? Bilateral agreement wa láàrin Ọlọ́run àti Musa náà.
Alayhi salatu wa salam.
Ká tó wá sọ ènìyàn, ǹjẹ́ wọ́n sọ fẹ́ni tó ń lọ jókòó sẹ́nu ọ̀nà ilé ẹ̀ tàbí tó ń tẹ̀lé, ǹjẹ́ ó sọ fún pé ntẹ́mi náà fẹ́ ni? Bóńtọ̀ ń bá tiẹ̀ wá ya àwọn ayérayé, ọ mọ̀ pé mo ti sọ tí mò ń fẹ́ fún o. Ẹlòmíì ò ní sẹ́ wọ́n ní wọn ò rí mi ni, ó lè má rí ẹ, ó lè má rí ẹ. Àwọn òun àwọn tí wọ́n máa lọ bá àwọn alágbára, àwọn olówó ńlé ni, towó tógún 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 làwọn èèyàn lọ bá wọn. Àìmọye má yẹ hùn, àìmọye àìmọye àwọn àyànú Kùránì tí wọ́n kà kan tó wọlé kò gbọ́dọ̀ yẹ hùn. Àìmọye àṣẹ Ọlọ́run tí wọ́n lò wọ́n tó wọlé kò gbọ́dọ̀ yẹ hùn.
Allah.
Ibẹ̀ ni wọ́n ti wá jókòó jẹ́jẹ́ ló ń pèsè borí mi, eborí mi, eborí mi, bọ́ bá rí ọ ńkọ́.
Ọlọ́run ọba rán sí ọ kò lè jíṣẹ́. Ibo lẹ̀ dáhùn ságbà lọ?
Tí ò ní bólúwa, níbo lẹ̀dá ságbà lọ? Tí ò ní bólúwa, ṣèwájú lẹ̀dá ó gbà ní tí ò ní bólúwa, abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ò ní bá la o. Gbogbo ohun tí ó bá mọ̀ dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní kálùbọ̀sà kó ẹ̀fọ́ ara mi o. Níbo lẹ̀dá ń sàgbà lọ? Tí ò ní bọ́ Ọlọ́run.
Bá a ṣe wá sọ ọ́ tó dùn tó yìí, ó wá kó aspect kan. Ọmọ ìyá mi, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́ba orin àtọ̀kan nínú àwọn àtẹ̀lé ẹ̀. Gbogbo táwọn èèyàn ń sọ yìí pé ó ṣẹlẹ̀ jẹ́ pé ó gbọ́kànlé owó, owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, bá mi ra bàtà, bá mi ra sọ, kí ló dé tó kó gbogbo bùkátà rẹ̀ tó sódodo ọ̀rọ̀ jẹ́ ká sọ. Lékeléké ọ̀tẹ̀lé màálù nítorí tọ́lọ́run o, torí tóun náà jẹ lára màálù ni, eégbọn tí ń bẹ lára màálù ni dọ́gbọ́n fún ní dọ́gbọ́n wà o. Ẹni tó bá ń tẹ̀lé alágbára ayé nítorí kó lè ṣàǹfààní fún yín, àmọ́ alágbára ò lè ṣàǹfààní fún gbogbo ayé tán. Tó o bá tètè fura pọ́lọ́wọ̀ ọ̀ràn alágbára sí ẹ̀, tètè kó bẹ́ẹ̀ kó tó dàbò. Àmọ́ kò sí tó burú kẹ́dà ó tàn máa pé mo fẹ́ kí mi náà sóríire lára alágbájá, kò sínú nǹkan tó bí Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run ṣe bẹ́ẹ̀, àwọn wòlíì Ọlọ́run ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan tó burú níbẹ̀. Wàá dízàká tálíjà ìfàlámùbíyànà kàmífìlì zàká tìlímàlì tamani sọ̀bùwà.
Wádìí zaka tàlíjà ìwà Àná.
Zaka máa yọ. Ọ̀tọ̀ ní zaka owó, ọ̀tọ̀ ní zaka yìí. Bó o bá tí zaka yìí rẹ bá ti wọ nìsọ tọyọdé tó ti kún dédédé ntọ́yẹ kọ yọ zaka àpọ́nlé, máa yọ zaka àpọ́nlé. Bó o bá yọ zaka àpọ́nlé, àbùkù ọgbẹ́ yẹn.
Allah.
Máa yọ zaka àpọ́nlé fáwọn èèyàn. Ẹni tó bá diwọ́ kúnkúnkún, oore mi náà lè má dọ̀wọ́ tiẹ̀ náà. Bó ṣe lè kọ́ dáa tó, ẹni tó dáa jù nú èèyàn, tẹ́ ẹ bá rí èèyàn tí ń bẹ láyé tọ́lọ̀ ń ṣe lẹ́ni gíga, táwọn èèyàn ọmọ rí burúkú sọ nípa ẹ̀, ìnáwó ń yọ zaka yìí ni o. Ìnáwó ó ń yọ zaka yìí ni. Ẹlẹ́gẹ̀ kìíní kan tán bá bàjẹ́ agbájẹ sàlámì tí wọ́n bá bàjẹ́ ni wọ́n pè lágbájẹ́. Báwọn èèyàn bá tẹ̀lé ọlọ́tọ̀ lọ́sì, máa ṣe fún wọn. Ẹlẹ́nu màrí màjẹ́ lọ́mọ aráyè. Àwọn tó ṣe fún gan wọn ló ṣe fáwọn, ká tó wá sẹ́ni tó ṣe fún. Èèyàn ó gbìyànjú jẹ́ nsòdodo fún ẹ. Oore téèyàn ṣe tó lówó ṣe fún tálíkà, èèyàn fi pamọ́ ni. Ibo lẹ̀dá ń ságbà lọ tí ó ní bọ́? Ẹ dákun, ẹ má bínú, iná yìí ló tún ṣe bẹ́ẹ̀. Ẹ fún wa ní ìṣẹ́jú kan.
Ṣèwájú lẹ̀dá ó gbà ní tí ò ní bọ́ lọ́hùn. Abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ò ní bá láwò. Gbogbo ohun tí ó bá mọ̀ dákun
Dákun máa ṣe lọ.
Ẹnìkan ò ní gbàlúbọ̀sà kó ẹ̀fọ́ ara mi o. Níbo lẹ̀dá ń sàgbà lọ tí ò ní bọ́ Ọlọ́run?
Máa yọ zaka yìí. Bọ́lá ń bá sí ẹ lólówó. Láwùkánà àtọ̀lìfà kírọ̀ mẹ́fìlá lẹ́yìn àtọ̀.
Àtọ́ka.
Ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ tó bá wọ lọ́ní. Ẹni tí wàá tọrọ lọ́wọ́ rẹ tọ́lọ́ ń bá gbé ọlá yẹn sọ́dọ̀ rẹ, kí ló fẹ́ ṣe?
Lọ́ṣà àtọ́lífàkì.
Ẹ máa yọ zaka yìí, gbogbo ẹ̀yin olówó. Kì í ṣe dandan ní pé ká tó béèrè lápá kejì. Kì í ṣe dandan ní ká tó béèrè kó tó sọ̀rọ̀ fáwọn èèyàn tí wọ́n ń lúgọ̀dì ọ̀. Máa ṣe fún wọn bá gbára rẹ bá ṣe mọ́ lè yóò fi tó sáàtẹ́ ní sáàtẹ́ bágbára bá ṣe mọ́ ni ó ṣe ṣe fún yàn. Má torí pé wọ́n ń pè ọ́ ní pé wọ́n ní gbákejì Ọlọ́run kò ṣe kọjá agbára rẹ o. Kò sí bó o ṣe lè ṣe tó, ọmọ Ádámọ̀ kì í dúpẹ́ oore. Àmọ́ ká mọ̀ wá ṣe fáwọn tí ń tẹ̀lé ní àbùkù ní gbẹ̀yìn rẹ̀. Ẹ lọ́mọ kínní kan dájú, Ọlọ́run sọ nínú Al-Qur'an, Ọlọ́run mọ̀ wípé àwọn tálíkà aláṣejù pọ̀ nínú wọn, aláṣejù ó pọ̀ nínú wọn. Ọlọ́run ròyìn àwọn ẹni rẹ̀ nínú àwọn tálíkà Ọlọ́run, ó ní láyé sí alúna nasa ilẹ̀ àfà. Àwọn tí wọn kì í dógò tìyàn lọ́rùn máa béèrè lónìí, béèrè lọ́la, àwọn ẹni rẹ́nu. Lóòótọ́ ni kò sí bí wọn ò ṣe ní mọ̀ sí ọ. Wọ́n rìkọ́dù fọ́ìsì ẹ̀ á òbúrú wájú Ọlọ́run.
Wàláhì, tó lè mú yàn ìbínú Ọlọ́run ní kéèyàn record voice èèyàn. Àmọ́ bọ́lọ́ bá ṣe ọlọ́lá láàyè, fi forgiveness, fi leadership hàn. Bọ́ ọ bá ti ranjú díẹ̀, bí gbogbo wa ṣe ranjú mọ́ta, bọ́ bá ti ranjú díẹ̀, tètè padà. Ranjú díẹ̀ káwọn míì náà tó máa rò pa àwọn òmùjẹ ni. Àmọ́ tètè padà, tètè ṣàforíjì. Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, ọ̀rọ̀ ní dínkù. Ọ̀rẹ́ tí ń wọ yàrá tẹ́lẹ̀, tó bá ti ń di dúró lẹ́nu ọ̀nà tá a mú bọ̀ wá báyìí, òun yóò ti yéwu náà pé ìgẹ́ta síbi. Tó bá ti ń di pé lórí fóònù pé ẹ́ ok, fi fóònù lẹ̀ wá rí mi, níjọba rí mi á mọ̀ sọ̀rọ̀, yóò ti yé òun náà pé kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sọ nínú Qur'an, Ọlọ́run ní wala ya'tali ulul fadli minkum.
Wala ya'tali ulul fadli minkum.
Olówó inú yín, ọlọ́lá inú yín, Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ kọ̀, ẹ gbọ́dọ̀ ṣagídí.
Wasa'ati an yu'tu ulil qurba.
Ẹ gbọ́dọ̀ ṣagídí bẹ́ẹ̀ ní ṣe rere fáwọn tí wọ́n ń tẹ̀lé yín o.
Wal masakin.
Ẹ gbọ́dọ̀ ṣagídí bẹ́ẹ̀ ní ṣe rere fáwọn tí wọ́n jẹ́ tálíkà Ọlọ́run.
Wal muhajirin.
Ẹ gbọ́dọ̀ ṣagídí bẹ́ẹ̀ ní ṣe fáwọn àfáà
Fi sabilillahi. Waliyafu waliyasfahu.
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 Al-Qur'ani ní ẹ gbọ́. Wọn lè ṣe kán máa wùwà òmùgọ̀ sí yín, wọ́n máa sẹ̀yìn, wọ́n máa wùwà òmùgọ̀. Fàlìyáàfù, ẹ ṣàmójú kúrò, ẹ ṣàfọ̀mọ́ fún wọn, ẹ foríjì wọn, ẹ ṣàfọ̀mọ́ fún wọn.
Alla tuhibbuna an yaghfira Allahu lakum.
Ọlọ́run ní tẹ̀mí Ọlọ́run bá tú àṣírí tẹnì kọ̀ọ̀kan yín náà ṣe gbogbo tẹ̀yìn ṣe lọ tẹ̀mí Ọlọ́run.
Wallahu.
Ṣé ẹ fẹ́ Kẹ́mi Ọlọ́run wọn ṣàforíjì fẹ́ yín?
Allah.
Bẹ́yìn bá fẹ́ àforíjì mi Ọlọ́run, ẹni tó bá ṣẹ̀yìn ẹ foríjì, ẹ yọ́nú sí i. Èmi Ọlọ́run ọba tí foríjì yàn tán tí ń tún ṣoore fún lẹ́yìn tó ṣẹ̀ mí ni.
Wallahu ghafurur rahim. Wallahu ghafurur rahim.
Foríjì ní tó ṣẹ̀ o kò lè rọ́nà lọ.
Rọ́nà lọ.
Ẹ̀dá tó lóun ò ní foríjì ẹni tó ṣẹ̀ ń.
Ẹni tó ṣẹ̀rùn.
Kí ló fẹ́ fi jábọ̀ fáráyé?
Fáráyé.
Kí ló fẹ́ fi jábọ̀ bó dán?
Ṣùgbọ́n o.
Kí ló fẹ́
fi jábọ̀ bó dọ̀rùn? Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀rùn o? Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀rùn? Kí ló fẹ́ fi jábọ̀ bó dọ̀rùn?
A lè wà láyé ká má ṣẹra wa, a máa gbára wa ní, a máa fẹ̀gbẹ́ gúnra wa ní, nítorí pa àsúnmọ́ra wa ní. Ejò kì í sán ẹni tó bá jìnnà sí, ẹni tó bá sún ejò lejò sán jẹ. Ẹni ibú kì í di eyín mọ́ ẹni tó jìnnà, ẹni ọba aráyè dọ́dọ̀ rẹ̀ náà ni ó ṣàbúrú fún. Àfi ká ṣàforíjì fúnra wa. Gbogbo ẹni tó bá jẹ́ tálíkà Ọlọ́run tí ń tú àṣírí fóònù olówó, wàláhì tí ọba sọ́ra, ìrandíran rẹ̀ keje lè wà lórí, wọ́n lè wà lórí ìyá yẹn. Kódà mo rò pé right. Alọ́lọ́run ṣépèlé gbogbo ẹni tí máa tú àṣírí ọ̀rọ̀ tí a jọ sọ lẹ́yìn. Ìbínú Ọlọ́run bẹ lára gbogbo ẹni tí máa tú àṣírí ọ̀rọ̀ tí a jọ sọ lẹ́yìn. Àmọ́ o, irú ẹ̀ṣẹ̀ rẹ̀ sọ sí Ọlọ́run sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ní ìpìlẹ̀ Mẹ̀dínà, àwọn òpó 21 kan bẹ arọ́pọ̀dọ̀gìrì tí wọ́n fi gbé mọ́sálásí Mẹ̀dínà dúró. Ìkọ̀ọ̀kan rẹ̀ ńlọ lórúkọ lóde ní tó fà Ustuwanatu Rahman bẹ. Ibẹ̀ ni Jìbìrìlù máa ń dúró sí títí máa fún ànábì ní wáyé. Arọ́pọ̀dọ̀gìrì kan bẹ nílùú Mẹ̀dínà ní mọ́sálásí ànábì, wọ́n pè ní Ustuwanatul Magfira, arọ́pọ̀dọ̀gìrì àforíjìn. Kí ni wọ́n bá débẹ̀? Àwọn àrùn kan ni wọ́n ya wọ ìlú Mẹ̀dínà, wọ́n ya wọ àwọn ìlú ní gbèríko Mẹ̀dínà, wọ́n sì pa àwọn mùsùlùmí nípakúpa.
Allah.
Ànábì wa gbé oníṣẹ́ dìde.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ tó jẹ́ ọmọ ìlú wọn náà láàárín sí wọn, lọ sọ fún wọn kán wá tọrọ àforíjì, kán dẹ̀ sanwó ẹ̀jẹ̀, torí láyé ẹjọ́ ntẹ̀yàn bá pààyàn tó bá jẹ́ mistake tàbí lè tí wọn ò fẹ́ kí ìlú ọ̀dàrú nítorí ẹ̀, wọn á ní kó san owó ẹ̀jẹ̀. Owó ẹ̀jẹ̀, owó tó lè sọ ẹnìkan ẹlòmíì dolówó lówó tí wọ́n ń pè lówó ẹ̀jẹ̀. Gbogbo dídí family ni wọ́n dájọ́, iye ẹni wọ́n pa kán wá sanwó ẹ̀jẹ̀ o. Wọ́n wá béèrè pé ànábì, ṣé táwọn èèyàn yóò bá wá sanwó ẹ̀jẹ̀, kíláàsì fún wọn? Ànábì wá sọ fún jẹ́jẹ́ pé àṣírí lélẹ́yìí, mi ò gbé sẹ́ràn ẹ o, á kó ogun jà wọ́n, á gbẹ̀san gbogbo ẹni tí wọ́n pa.
Nínú wọn náà ni Ọlọ́run panu wọn náà wà tá a gbẹ̀san àwọn mùsùlùmí tí wọ́n pa. Àmọ́ àṣírí ni o. Ó bá gbéra, ó lọ jíṣẹ́ fáwọn aráàlú ẹ̀. Ó wá débẹ̀ tán, lẹ́ni tó wá jẹ́ baálé ìlú yẹn, baálé ìlú yẹn, ó wá bi léèrè pé bára wa ni wọ́, bó láti fẹ́ rówó tá a fi máa lọ sanwó ẹ̀mí àwọn tó pààyàn àárí wọn mú. Ọ̀dà bàbá rówó ẹ̀mí san, kí lànàbì ní yóò ṣẹlẹ̀? Kò fi ẹnu sọ jáde pé ànábì ní ogun ọwọ́ lu yín láti gbẹ̀san ogun tẹ́ ẹ kó jà wá. Ọkàn mú ọwọ́ ẹ̀, ó fi ṣe sáì pé ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ gbẹ̀san iye èèyàn tẹ́ ẹ pa, á gbẹ̀san ẹ o. Ọkàn ṣe sáì lásán, ó ṣe báyìí, ó wá fi kàṣàpèjúwe pé iye èèyàn tẹ́ ẹ pa nítàbùsí, ẹ gbẹ̀san ẹ. Ọ̀tán, kò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé kò fi ẹnu sọ̀rọ̀ jáde, àti Ọlọ́run rí gbogbo ẹ̀. Wọ́n wá súnmọ́ mọ́sálásí ànábì ní Mẹ̀dínà, ó lọ jíṣẹ́ padà fún ànábì pé mo ti jíṣẹ́. Àyà Kùránì kan wá ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀. Àwọn sàábà tí wọ́n kú lọ́dọ̀ ànábì, àwọn ń ka àyà yẹn bọ̀. Nínú wa gbọ́ tí ń ka àyà yẹn, sẹ́ẹ̀sì mọ̀ pé a ṣe burúkú ara fún. Kí ni àyà náà? Ní pé yá ayọ́ alladhina amanu.
يا أيها الذين آمنوا لا تخونوا الله ورسوله
Wa takhunu amanatikum.
وتخونوا أماناتكم
Wa antum ta'lamun.
تعلمون.
Àyà yẹn ń túmọ̀ sí pé
يا أيها الذين آمنوا
ẹ má jàǹbá Ọlọ́run, ẹ má jàǹbá ànábì, ẹ má jàǹbá Ọlọ́run, ẹ má ṣe jàǹbá ànábì, ẹ má tú àṣírí jáde.
لا تخونوا الله وتخونوا أماناتكم
Àmánà, trust ká ànábì fi sí yín lọ́wọ́, ẹ sì lọ jàǹbá ẹ̀.
وأنتم تعلمون.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ yín pé ìbínú Ọlọ́run ní ń bẹ lórí ẹni tí bá máa tú àṣírí tí wọ́n fi sí lọ́wọ́.
Allah.
Ní arákùnrin yìí bá gbọ́ bí ẹni pé àbúlù bàbá nìkan yẹn ṣẹlẹ̀ sí ló bá gbọ́, ara fún lójú ẹsẹ̀. Ibi igi tó dé, igi yẹn ló wà nítòsí mọ́sálásí ànábì.
Sallallahu alaihi wasallam.
Bó ṣe dira ẹ̀ mọ́ igi yẹn nu, aṣọ tó wọ̀ náà lọ yà, ó fi sí okùn, ó wá di ara ẹ̀ mọ́gi. Gbogbo ẹni tó wá ń kọjá lọ tí ń kọjá bọ̀ pé, ah, kí ló dé tó dira rẹ̀ mọ́gi inú ọ̀rùn? Ah, Ọlọ́run jàǹbá, Ọlọ́run jàǹbá ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Àṣírí lòun tú jáde. Ah, sáyé àtọ̀run òun ọ̀bàjẹ́ báyìí. Àṣírí wo ló tú jáde? Lọ́ba wí, òun kàlùkù yà kó wájú ẹ̀. Gbogbo èèyàn lọ fún ànábì lábọ̀. Ànábì ni ẹ filẹ̀, nítorí ló ń ṣe ẹbọ mọ́dọ̀ mi wá. Àwọn èèyàn bá tó lọ bá ànábì, arákùnrin yìí máa ń tọrọ àforíjìn, arákùnrin yìí máa ń tọrọ àforíjìn. Ànábì ni tó bá rí bẹ́ẹ̀, ẹ lọ sọ fún pé mo ti foríjìn. Náà bá jíṣẹ́ fún un, olóhùn ọ̀yà ìsórí dídè yìí ni bá ànábì ọ̀bá wa tú òun. Ha! Òun ọ̀mọ̀ pé àdánwò ni òun ṣe bí eré ni, òun ọ̀mọ̀ pé yóò yíwọ́ báyìí. Ànábì bá tó rán kan náà àwọn ìyàwó ẹ̀, ó ní kó lọ tú sílẹ̀. Ó ní ìyá wa, ẹ má fọwọ́ kàn, ẹ filẹ̀, ẹ jọ́ wọn kú sórí igi. Òun ti rí aláìsí tóun ṣe pé kò dáa, ntí ọ̀dà lòun ṣe. Òun jáde láàárọ̀ lórí òun, ó sì wọlé òun lórí lálẹ́. Òun mọ̀ pé ńgbà tó wọ́n bá ṣe lẹ́jọ́ mẹ́ta wọ́n jáde láyé. Kọ́nà wọn má bàa bínú sọ̀hún náà nítorí pé òun tú àṣírí ọ̀rọ̀ jáde.
Allah.
Ànábì bá gbéra fúnra ẹ̀, lọ́ba lọ tú sílẹ̀ igi náà níjọ́ náà lọ́hùn. Mọ́sálásí ànábì extend débẹ̀ kánábì ò tó jáde láyé. Ibi àròpọ̀dọ̀ ògiri yẹn, ibẹ̀ wá padà di pílà mọ́sálásí ni wọ́n ń pè ní ustuwanatul magfira. Àròpọ̀dọ̀ ògiri ẹni tó mọ̀ pé tó ń ṣe ọ̀dà tó tọrọ àforíjì tánábì sì foríjì ní wọ́n fi ń pè ní ustuwanatul magfira. Ìyẹn ló ń já sí pé foríjì ẹni tó ṣẹ̀ o.
Kò lè rọ́nà lọ, kò lè jẹ́ni tó ṣẹ̀, kò lè rọ́nà lọ.
Àyìnlá foríjì o.
Ó fẹ́ dá sẹ́yìn, foríjẹ́ni tó ṣẹ̀, kò lè ráyè ṣe.
Sùrùtù tauba thalatha. Bọ́ba sábúrú tẹnu rẹ̀ ń jò bí ẹnu ẹni tí wọ́n kiri sóbàtà bọ̀ lẹ́nu. Ẹnu ẹ̀ ń jò ntí ọ̀yọ́ tẹnu ẹ̀ jáde tí bá ń jáde. Ọmọ bálárì amadẹ́lẹ́bi ni tí ó tún gba làánà wájú Ọlọ́run.
Allah.
Tó bá ti rí bẹ́ẹ̀, tó bá lọ́ọ́ máa rojọ́, ọkàn máa tó fokùn dira ẹni.
Àforíjì ló kù, ẹ foríjì mi ló kù, ẹ bá mi bí ọ̀gá mi ló kù. Ah, mo ṣe mistake láyé, irú ẹ̀ ò tún ṣe mí mọ́. Táráyé bá rí ẹ wípé you show a sign of remorse. Ìgbà mélòó láyé fi gbàgbé ẹ̀ṣẹ̀ èèyàn? Ayé ọ̀padà sọ fún tọ̀hún náà ni pé ìwọ náà foríjìn, orí kó ti tọrọ àforíjìn, òun náà ó dẹ̀ ṣàforíjìn, àmọ́ yóò mọ̀ yí pé ọ̀rọ̀ lòun ó dín kù, yóò mọ̀ pé ọpọlọ rẹ̀ ò gbé àṣírí ọ̀rọ̀. A lè sọ pé foríjìn yàn láì jẹ́ pé tọ̀hún so ó show sign of remorse. Òun náà ṣàfihàn pé mo tọrọ àforíjìn. Gbogbo ẹni tí tú àṣírí ẹ̀dá láyé, àṣírí tiwọn náà ò lébo, àfi tí wọn bá rà àforíjìn Ọlọ́run lókun.
Allah.
Ṣurutu tawba thalatha, mẹ́ta ni. Anadamu ala ma fata. Àkọ́kọ́ ni kò regret, káyé ó rí kò regret ní tó ṣe, pé ah, ó regret ní tó ṣe. Ẹlẹ́ẹ̀kejì, kọ́ dàníyàn kó tún ní gbàdá bẹ̀ mọ́ láyé. Ẹlẹ́ẹ̀kẹta ni kó ọmọ wá ṣe rere tí ó mú yàn gbàgbé aburú tó o ti ṣe. Idfa billati hiya ahsan wa idha alladhi baynaka wa baynahum adawa ka'annahum waliyyun hamimun wa ma yulaqaha illa alladhina sabaru wa ma yulaqaha illa dhu hazzin alim. Ibo lẹ̀dá ń ságbà lọ
tí ó ní bọ́ lọ́hùn? Níbo lẹ̀dá ń ságbà lọ tí ó ní bọ́ Olúwa? Ṣé wájú lẹ̀dá ó gbà ní tí ó ní bọ́ lọ́hùn? Abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ò ní bá ńlá o. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní gbàlúbọ̀sà kó ẹ̀fọ́ ara mi o. Níbo lẹ̀dá ń ságbà lọ tí ó ní bọ́ lọ́hùn?
Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn ta bá fọ́ìsì tó jáde, mo fi Ọlọ́run tó ní yín bẹ̀ yín, ẹ má jẹ́ kí ṣàìtọ́nù ọ̀rá yìí láàrin yín o. Èmi ti fi yín ṣe wáàsí, ẹbí Olúfimọ́, ẹbí ọ̀gá ńlá, mo ti fi yín ṣe wáàsí kan kọjá. Mo fi bá àwọn àfáà wa kan sọ̀rọ̀ pé tó bá mú àwọn méjèèjì bí ẹsẹ̀ ìjà tó yìí, tí ó sì lè gbàgbé ìjà tí wọ́n dàbí ọmọ ìyá, kí ló sáwà tá a jẹ́ àfáà táwọn ò lè gbàgbé tàrí ara wa? Ẹ ti ní oríyìn níwájú Ọlọ́run, ẹ má jẹ́ kí eléyìí ó tún fà yín sí rìn padà.
Ìdálímẹ̀rí wùlá yẹ̀rí àkà ìlà tàkàlùfà.
Ẹ fi ayé ṣọ̀kan.
Fàdà wàlà tó kẹsẹ̀ alẹ́ tàṣùfà. Fàfínà sí àbùdálò wàfi tẹ̀lé rọ̀àtún. Wàfi kọ́líbi sọ́bùrù lílí àbèbè wàlá ọjàfà. Wàfi kọ́líbi sọ́bùrù lílí àbèbè wàlá ọjàfà. Wàmẹ́ kúlù mẹ́ tàwáwù yàrá kàkọ́lébò. Wàlá kúlù mẹ́ sọ̀fẹ́tàwó làkàkọ́lé sọ́fà. Wàlá kúlù mẹ́ sọ̀fẹ́tàwó
لك قد صفا.
إذا لم يكن صفو الوداد طبيعة فلا خير في ويل يجيء تكلفا فلا خير في
Wọ́n bá mi tún torí gbọ́jọ́ ti lọ. Ìdá mọ́rìnwó láyé rẹ̀ á kà. Tó o bá ní ọ̀rẹ́ tí ń tẹ̀lé ẹ, kò ní nǹkan kan tí ń ṣe ju pé kọ́ máa gbé
إلا تكلفا.
Ẹsẹ̀ ọmọ rẹ, ojú ọmọ fọ́, ẹ̀yìn ọmọ ṣe kinní kan lójoojúmọ́, bùkátà, wàhálà, pírọ́blẹ́mù.
فدعوا ولا تكسر عليه تعسفا.
Ẹni tí ń sẹ́tọ̀ táwọn èèyàn pátì ò ní bàjá.
ففي الناس أبدال وفي راحة وللقلب صبر للحبيب ولو جفا.
Kò sẹ́ni tá a lè rí ọkọ̀. Ọkàn ó ṣe sùúrù fún ẹni tó lóyà síyàn, kódà bó jẹ́ òmùgọ̀ yìí.
فما كل ما
Kì í ṣe gbogbo ẹni wọ́n fi fẹ́ràn lórí
تهواه يهواك قلبه ولا كل ما صفيته لك قد صفا.
Kì í ṣe gbogbo ẹni wọ́n ṣàfọ̀mọ́ tó ń protect ẹni wọn náà protect.
إذا لم يكن صفو الوداد طبيعة.
Tí ọba ti Ìfẹ́ òdodo mọ́ láàrin àwọn ènìyàn.
فلا خير في ود يجيء تكلفا.
Kò sóore lára ọ̀rẹ́ tí ń kó problem wá bá nílé lójoojúmọ́.
ولا خير في خل يخين خليله.
Kò sóore lára ọ̀rẹ́ yẹ̀kú nókàlílà o tí ń jàǹbá ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn.
ويلقوا من بعد المودة بالجفا.
Lẹ́yìn ìgbà tó saburú tó ti sì rẹ́rìn pàdé ẹni, kò sóore lára rẹ̀.
وينكر خيسا قد تقدم
Ẹni àforíṣe fọrùn ṣe tọ́jáde tó ní kí ló ṣe fún mi rí.
ويظهر سرا كان بالخمس قد خفى. ويظهر سرا كان بالخمس قد خفى.
Gbogbo àṣírí tá a jọ fi pamọ́ láàrin ara ẹni níjọ́jà wa dé tó wá bẹ̀rẹ̀ sí ní túta, kì í ṣẹni rẹ̀.
سلام على دنيا إذا لم
Tó bá jẹ́ pé bí gbogbo èèyàn ṣe rí nì, sàlámù aládùúníyé, àlàáfíà Ọlọ́run kọ́ máa bá ayé gangan fún Tí ò bá ti sí mọ́, ọ̀rẹ́ aláfọ̀.
صديق صدوق صديق الواد منصفا. صدوق صدوق صديق الواد منصفا.
Ní ọba ti sọ̀rọ̀ òdodo mọ́, ọbẹ̀ tàkéda ọmọ ẹ̀dá wà lẹ́yọ̀kan, ẹbí olúfìmọ̀, ẹbí ọ̀gá ńlá ọ̀kan nìyí. Ẹ má jẹ́ kí sàìtọ́nà wà nìyí o. Gbogbo ẹni tí ń pé òdodo lọ́sọ, òdodo lọ́sọ, ẹgbójú kúrò ń bẹ̀. Ìyẹn ti kọjá lọ, atẹ́kùn ti fẹ́ lọ. Ọba orin Saheed Òṣùpá, bó ṣe lè kó lè tó àgbéga lélẹ́yìí tó jẹ́ bọ́ba wa rí bẹ́ẹ̀, ṣàforíjì fún bàbá ní jọ ṣe mọ́, ká sì jọ ṣàforíjì fúnra ẹni, ká jọ túká. Ẹrú Ọlọ́run tí kìíní yìí bọ́ lọ́wọ́ ẹ̀, ìwọ náà tọrọ àforíjì, so sign of remorse. Gbogbo ayé bá ń sọ fún ìyàbọ̀ jẹ̀bi ọ̀jẹ̀bi, ní moment yẹn wọ́n náà kọ́kọ́ gbà náà kó jẹ̀bi. Ó ṣeéṣe lọ́jà ọ̀la ká yí ọ padà rí bọ́ jẹ̀bi, àmọ́ ní moment yẹn, tẹ̀lé ìgbì odò tí ń gbé ọ lọ kó lè bá àárọ̀ náà lọ. Nítorí náà, kọ́lọ́hún ó lè gbàrún wa, kọ́lọ́hún ó lè gbẹ̀sìn wa, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́hún ó lè gbàrún wa.
Kọ́lọ́hún ó lè gbàrún wa, kọ́lọ́hún ó lè gbẹ̀sìn wa. Ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́hún ó lè gbàrún wa.
Ya Karimu abuli.
Allah.
Ìjàlí.
Allah.
Jaka mithili lamu tó khiburo jahu.
Allah. La ilaha Allah.
Tarani.
Kalami Allah.
Kalamu makaniya. Thumma la tansani.
Allah. La ilaha illallah.
Àbí Ọlọ́run fún ọba orin Saheed Òṣùpá. Òní jayé wẹ́yìn, òní ṣubú àbáríkà. Ọ̀gá ńlá Alájí wa kò wá sí Pasuma, bí gbogbo ayé sẹ́ròyìn rẹ, bẹ́ẹ̀ náà ló sì bá àánú wájú ọlọ. Òní jayé wẹ́yìn lágbàríkà Al-Qur'an. Ẹrú Ọlọ́run tọrọ yìí sẹ̀sí lọ́wọ́, àbí Ọlọ́run fóun náà, Ọlọ́run ò ní gbé ẹ ṣubú. Sábàbí dáadáa ni ó jẹ́ lọ ayé ẹ̀. Àmọ́ tó bá dìgbà míì, change system yẹn, má lòlú ẹ̀ mọ́. Ntí máa ń fà bínú Ọlọ́run, ó ní rí bínú Ọlọ́run, ọmọ rẹ ò ní rí bínú Ọlọ́run, aya rẹ ò ní rí bínú Ọlọ́run. Ìwọ náà ga láyé, ó dẹ̀yàn láyé, ó dẹni ayé, ó pèsè lálùbáríkà Al-Qur'an. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ máa bọ̀ nílé iṣẹ́ Akéwùgbà Gold. Acres of land, ilẹ̀ kọ́lé, odidi ilé tí wọ́n fẹ́ tà ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ bá wa sọ̀rọ̀. Ẹni wọ́pọ̀, ẹni wáyà, message wa lórí WhatsApp 0057818180. Gbogbo bí tẹ́ ẹ rí ẹ wà lágbàáyé, ọkọ ń bẹ́ẹ̀, ìyàwó ń bẹ́ẹ̀ pẹ̀lú yọ̀dà Ọlọ́run. Ẹ mọ̀ ọmọ yín wálé kéwà àti skul wa, àwọn ọmọ náà la àlùbáríkà. Iléeṣẹ́ ájì àti umrọ̀, ẹ bá wa dòwò pọ̀, Ọlọ́run fún àlùbáríkà sí ọjà tìyín náà. 00578181. Ọmọ ìyá mi, ìyá wa alájà Senator Mansura Sumanu, wọ́n sọjọ́ òbí, àmọ́ mi ò sí nílé. Happy birthday to you, mama. Ẹ̀mí yóò kún lórí dáadáa. Wọlá títóbi Al-Qur'an. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.